Mo kí ẹni tó bá wo ètò mi báyìí, mo kí ẹni tó bá padà wò ó. Mo kí wa bá ṣe ń kíra ní kí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe àbọrú àbọyè, àbọ̀ fún gbogbo àṣẹ bọ́ṣẹ́ fún gbogbo wa pátápátá. Mi ò fẹ́ pẹ́ lórí ètò yìí rárá rárá rárá. So mo ń ṣe program yìí fún Olúwo àti wọ́n ń sọ̀rọ̀ bàbá Àtáọ̀jà Òṣogbo àti àwọn ọba mùsùlùmí tó kù. Nǹkan tó ń ṣẹlẹ̀ tí ò yé ọ̀pọ̀lọpọ̀ yín ni pé, ṣé Olúwo ni ọba àkọ́kọ́ tó jẹ́ Muslim nílẹ̀ káàárọ̀ àjíire? Ilé ọba ni mo ti wá. Àwọn bàbá tiwa náà gba Islam, both in my mother side, my father side, even ìyá bàbá mi from a royal family as well. Ọba tó wà lórí ìtẹ́ wọn sì is a Muslim. Nílé màmá mi, ọba tó wà ń bẹ̀ is a Muslim. Nílé ìyá mi, nílé bàbá mi. Kí o sọ, kí ni mo try láti sọ ni pé kì í ṣe Rasheed nìkan ṣoṣo ni ọba tó kọ́kọ́ jẹ́ Muslim. So tẹ bá wá ń fi Olúwo, tẹ bá fi ń wé Àtáọ̀jà àbà, ṣé ìwà tí Olúwo ń hù, ṣóun ni Àtáọ̀jà ń hù? Ṣé ìkọ̀kan náà làwọn méjèèjì? Tí Àtáọ̀jà, a mọ̀ wípé ẹ̀sìn yìí ó ti wá láti ilẹ̀ òkèèrè. Àwọn bàbá wa ti gbà á, wọ́n ti pass ẹ̀ sí wa, and that's why ta ṣe máa ń sọ wípé most tí majority wa ń ṣe ń sìn is not our fault. Nǹkan tí wọ́n pass sí wa, òun ni gbogbo wa ń ṣe. But nísìnyí tí ojú dẹ̀ ti ń là, tí everybody ti ń wake up, tí wọ́n ti ń rí bó ṣe ń lọ, ǹjẹ́ common sense kò ní pé àbọ̀yẹ̀bọ̀ ṣiṣẹ́? Bàbá mi, please help me to share it in the group, àgbéyẹ̀wò and àwùjọ, not òmìnira o, the two groups. So ǹjẹ́ kò yẹ kí Olúwo fúnra ẹ̀ kó apply common sense ẹ̀? Ìwọ ló máa ṣe ọba tó lóun ṣe ìsọjí káàkiri. Now you have exposed yourself. Everybody ti mọ nǹkan tó wà bí tó wà up to now. Ìwọ ló máa lọ, ló máa tún ìtàn wa pa, ló máa sọ ìtàn ìtànkìtàn, ìtàn tó jẹ́ pé scientifically kò wà proved. Ìwọ gan tó pera ẹ lólùwò, o ò mọ bàbá ẹ because o ò kì í ṣọmọ Odùduwà. Let's be realistic, o ò ń ṣọmọ Odùduwà. Tí ẹ Lúwo Gbàgídá tó jẹ́ màmá yín tó bá jẹ́ ọmọ Odùduwà, ṣé ọmọ bàbá ẹ̀ ló bá sùn tó fi di ọmọ, tó fi dọmọ? What are you saying? Your paternity is from your father, but you are talking historical fallacy. Ìwọ yìí ló pera ẹ ní àrólé Olódùmarè, aláṣẹ lórí òrìṣà. What an insult! Ó ní àṣẹ lórí àwọn ancestors wa tó tẹ̀lé wa dó. So you are a disgrace to ọmọ káàárọ̀ àjíire. Olúwo, ṣé o rí àwọn Arab tó lọ bá yẹn, wọn ò lè trust yẹ. They can use you, but they will dump you. Wọn ò lè trust yẹ because àwọn Arab dàbí àwọn, wọ́n dàbí Fúlàní ni. Fúlàní people, tó bá lọ bá Fúlàní ṣe deal, when you work against your own people with Fulani, Fulani will later work against you. Fulani ò dẹ̀ ní ever trust yẹ because Fulani gbà pé ẹnikẹ́ni tó bá ti lè ta èèyàn ẹ̀, ó ready láti tà wọ́n. So bẹ́ẹ̀ náà ni àwọn Arab yẹn. Àwọn Arab yẹn ò lè trust yẹ. Wọ́n ń wò ẹ́ bí non-entity ni, wọ́n ń wò ẹ́ bí nuisance, wọ́n ń wò ẹ́ bí nuisance ni. Gbogbo nǹkan tó ń ṣe yẹn, wọ́n ń wò ẹ́ bí nuisance ni. Yes, wọ́n ń wò ẹ́ bí nuisance ni because ọba Saudi Arabia kò lè lọ sí anywhere kátẹ́lá ń ṣọdún sí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa show love and like. Ọba Saudi ò lè wá sí ìlú wa kó máa wá ṣe bí ológógóró bí ìwọ ṣe ń ṣe yẹn. Ọmọ ìlú àwọn ìlú tó lọ, wọ́n ṣe òfin débi pé ọmọ ìlú wọn tó bá lọ ṣe ẹ̀sìn míì, wọ́n máa páyé ẹ̀ ni. Àwọn yẹn ni wọ́n wá ń sọ fún wa pé wọ́n dáa ju àwọn bàbá tiwa lọ. Àbọ̀rọ̀ àbọ̀yè, ìyá mi, má bínú pé mi ò lè kí anybody ń ṣe ẹjọ́ torí ọ̀rọ̀ tí mò ń sọ ni. Àwọn yẹn ni wọ́n wá ń sọ fún wa pé àwọn yẹn dáa ju ti àwọn bàbá tiwa lọ. Àwọn tó jẹ́ wípé just because of nǹkan tó fẹ́ jẹ kò jẹ́ kó gbọ́n. So tí bàbá Wàsíù àbí kí ló lóun jẹ́, àwọn àgbàlagbà tó tún súnmọ́ ẹ, wọn ò lọ́pọlọ. Mo sọ́ọ̀rì gan, àgbà kọ́ lèèyàn fi ń danú gbà míì. Wọ́n ní báyìí là ń ṣe nílẹ̀ wa, èèwọ̀ ni níbòmíì.
Wàsíì àbí kí ló lóun jẹ́, ó wá ń sọ yí pé ṣèbáta ọjà lọ sí Mẹ́kà. Ṣé bí ọmọ tiẹ̀, àbúrò ẹ, bàbá Rashidi, ṣé bó ṣe ń hùwà, ṣé bẹ́ẹ̀ làtàọjà ṣe ń hùwà? Ṣé Àtàọjà ò kì í ṣọdún Ọ̀ṣun? Ṣebí Mùsùlùmí làtàọjà? Ṣé Àtàọjà ń hùwà ọmọ àlè bí Olúwo ṣe ń hùwà ọmọ àlè? Olúwo is a disgrace. Ìwà tó ń tìyàn lójú, ìwà tó ń tìyàn lójú ni Olúwo ń hù. Ìwà tó yẹ kéèyàn fọwọ́ bojú báyìí kó òun lolúwo ń hù, tó yẹ kí everybody parapọ̀ kán bá Olúwo wí. Wọ́n ní ọmọ ọba wọ́n àwọn ọmọ, wọ́n ní ọmọ ọba ò kí ó ní àwọn ìrìn kan tí wọ́n ní ọmọ ọba kì í rìn. Prince Harry tó jẹ́ Prince England, ó máa compose ara ẹ̀ ọjọ́ kan pẹ̀lú. Prince Harry ò gbọ́dọ̀ ṣe pọ̀tọ̀pọ̀tọ̀ lẹ́niwẹ̀ẹ́ tó bá wà. Ṣèbá Amẹ́ríkà ní Prince Harry ń gbé? Ẹ̀yìn rí kó máa ṣe rádaràdà ń bẹ̀, despite pé ó lóun ò ṣiṣẹ́ pẹ̀lú royal family mọ́. Ẹ̀yìn rí kí Prince Harry kó lọ máa hùwà òpònú, kó lọ máa ṣe bí ọmọ àìjọbẹ̀rí ní Amẹ́ríkà tó wà? Ṣe rí bẹ́ẹ̀? Ṣe báwọn bàbá wọn ni wọ́n lọ dá Amẹ́ríkà ńlẹ̀, tán bá àwọn tán conquer àwọn aboriginal people? Ṣe báwọn Britain, ṣe báwọn ló conquer Amẹ́ríkà? Ṣe báwọn ni wọ́n gbabẹ̀ lọ́wọ́ àwọn tó ń gbébẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ń kó àwọn dúdú lọ, tó fi wọn lọ fún wọn ṣẹrú, táwọn ọmọ wọn wà ń bẹ̀ dè níyì? Ẹ lọ ṣe gbogbo àwọn president tó ti rule Amẹ́ríkà, kò sí èyí tí ò tán mọ́ ilé ọba ibí yìí, kò sí èyí tí ò tán mọ́ ilé ọba England. Ẹ lọ bèrè, ẹ lọ ṣèwádìí títí kan Barack Obama, ìyá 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 tó bí ìyá ìyá Obama, ọmọ ọba England ni. So tẹ bá sọ pé èèyàn dúdú jẹ kínní ní Amẹ́ríkà, so ṣèbí ọmọ ọba England relocate Amẹ́ríkà, kò ṣe máa ṣe rándanràndan bólúwo ṣe ń ṣe. Olúwo ń hùwà àbùkù, Olúwo ń fàbùkù kàn wá, Olúwo ń disgrace wa, because you are own represent wa. Àwọn public gan máa wò pé irú àwọn ìran rádaràda wo leléyìí, irú báwo they look at us as wípé irú àwọn ìran wo leléyìí, because àwọn kan sọ, mo ráwọn mùmú kan tó ń sọ wípé àwa ń jowú ẹ̀ fún royal reception wo náà fún tó ń jọ wá lójú. Ìgbà tí Ọọ̀ni rìṣà wá sí London, Ọọ̀ni wọ Buckingham Palace náà. Olúwo ò lè wọ Buckingham, ṣó lè wọ Buckingham Palace? Ṣèbí pé Harry kàn bá ya fọ́tò lásán ni àwọn Britain lọ gbé gbogbo fùrọ̀ Olúwo síta wípé ẹ lọ kà á nínú Evening News now pé Prince Harry ti kúrò nílé tipẹ́ ni, pé kì í ṣe irú Olúwo ló yẹ kó bá ya fọ́tò. Ẹ wo báwọn England, ẹ wo bọ́n ṣe respect throne wọn. Kì í ṣe Prince Harry, kì í ṣe Harry lọ́ba lọ́la o, ẹ̀gbọ́n ẹ̀ ló máa jọba o, ẹ̀gbọ́n ẹ̀ ló máa jọba o. Wọ́n dẹ̀ gbé síta, wọ́n gbé news yẹn síta yí pé kò yẹ kí ó bá irú èèyàn bẹ́ẹ̀ ya fọ́tò. Wọ́n lọ gbé gbogbo criminal record Olúwo, wọ́n lọ gbé síta. Ṣùgbọ́n Ọ̀ọ̀nìrìṣà Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì, ó wọ Buckingham Palace nígbà tí Queen Elizabeth ṣì wà. Bẹ́ẹ̀ ni wọ́n fún ní royal reception grade A náà fún. Ó lọ sí Ọ̀ọ̀nìrìṣà Ògúnwùsì, ó lọ sí Brazil àti odindi president Brazil. Ó wá pàdé Ọ̀ọ̀nìrìṣà ní ẹnu ọ̀nà ní airport. Bó ṣe bá rí fídíò, ẹ wo, ẹ tún wo royal reception tí wọ́n fún Ọ̀ọ̀ni. Ọ̀ọ̀ni tún wà ní parliament, ó tún bá wọn ṣe meeting ipe àwọn èèyàn wa tó ti pẹ́ ń bẹ̀, bí nǹkan wa, bí ìlọsíwájú ṣe máa bá ìran wa. So kí wá ní swagger táwọn kan wá sọ pé wọ́n ń jowú Olú? Kí ni wọ́n fẹ́ jowú lára ẹ̀? Kí ni wọ́n fẹ́ jowú lára ẹ̀? Kí ni wọ́n fẹ́ jowú? Tó bá hùwà tó dáa, nobody will complain about him. But ó hùwà ọmọ àlè, ó hùwà ẹni tó ó hùwà tó ń dójú tì wá, ìwà tó ń dójú ti ìran wa, tó ń dójú ti ìran wa. Kí ọba aládé ó wà lórí ìtẹ́ àwọn bàbá ńlá ẹ, ó wá lọ síbẹ̀, ó wá lọ ń bu ẹnu àtẹ́lu àwọn bàbá yẹn. Láìsí àwọn bàbá yẹn, ṣé o lè jọba ní? Táwọn yẹn ò bá ṣàpèrè, will you ever be king? Tí àwọn yẹn ò bá fi àpèrè yẹn sílẹ̀, ṣé o lè débẹ̀ ni?
Lọ sí orí, ó wá lọ sí nítorí nǹkan tó fẹ́ jẹ, ó wá lọ ń bu ẹnu àbùkù lu àwọn. Ó dẹ̀ sọ pé àwọn yẹn ń wò ẹ́ bí òpònú ni. They look at you. Tó bá dé ẹ̀yìn àárín, wọn máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ni pé idiot lélẹ́yìí. Wọ́n máa dump ẹgbẹ̀yìn ni. They are going to dump you, yes, because òwà tó fi wọ̀, òwà tó máa fi trust yẹ. Anybody nílé ayé yìí, anybody nílé ayé yìí tó bá ti betray family member ẹ̀, don't trust that person. Anybody, anybody. Mo tún tún sọ, ìwọ tó ń gbọ́ mi sìn, àtẹ̀yìn tẹ́ máa padà wò mí, tó bá ń báyàn rìn, tí ẹnìyẹn bá ta family ẹ̀, ṣe àwọn pé gbogbo wa ń sìn gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ ajíire, ọmọ ìyá kan ni gbogbo wa, ọmọ ìyá là ń pera wa, ọmọ ọ̀run mọ̀lẹ̀ ni wá. One way or the other, gbogbo ala ní DNA tó wà connected, but a tún súnmọ́ra jura lọ. Ṣe rí èèyàn kéèyàn tó bá ti ta ara ilé ẹ̀, ẹ má trust ẹnìyẹn mọ́ láyé yín. Irú ẹnìyẹn ó máa padà tà ẹ́. Kò ṣe irú ẹ̀ wọ́n ń gbára lé. That's why mo ṣe sọ pé àwọn Arab tó lọ bá yẹn, wọn ò lè trust ẹ. Gbogbo fùrọ̀ ẹ, àwọn Britain gan, wọ́n lè ti send ẹ̀ sáwọn family àwọn yẹn, but nítorí pé nǹkan tó fẹ́ lò ẹ́ fún, wọ́n lè má ì tí gbé jáde. But at the end of the day, wọ́n máa wá dump ẹ, wọ́n máa dump ẹ. Wọ́n ò gullible bíi tiẹ̀ now. They are not gullible like you. Wọ́n ò gullible bíi ti tiẹ̀ now. Wọ́n ò gullible, ẹ má bínú. Wọ́n, they are not gullible people like you. So kò sí anybody tó kó ẹ jẹ. So eléyìí tó ń sọ pé àwọn kan ń jowú ẹ, kí ló fẹ́ jowú lára ẹ? Àjowú ẹ, ìwà àbùkù tó ń hù òun là ń complain nípa ẹ̀. O ò dẹ̀ lè máa ṣe ká má sọ̀rọ̀. Wọ́n ní tára ilé ẹni bá ń jẹ kòkòrò tí ò dáa, tá a bá sọ ẹrẹ̀ hun ẹ ò ní jẹ́ ká sùn. Ìdí nìyẹn tí everybody ṣe ń sọ̀rọ̀ sí ẹ. Ìwọ ló kọ̀ sí ẹ, ìwọ ló lọ sí ọjà tó lọ ra àbùkù wá fúnra ẹ. Yes, tí everybody dẹ̀ ń rí ẹ fín, tó fi bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí ẹ jákàjàga. Àwọn baba ńlá wa tó ń wọ́ lílẹ̀ yẹn, wọ́n jẹ́ wọ́n ìpọ̀nrípọ̀ gbá, wọ́n ṣẹgbẹ́ ìpọ̀nrípọ̀ gbá àwọn baba tó bí ẹ ń sìn. And with those father, do you exist? Do you exist? You are not even proud of your real ancestors. Oh, the even ibi tẹ́ bá ti mọ̀ pé Olúwo ní inferiority complex ni pé lineage òrìṣà ńlá ni Olúwo ti wá o, but he keep talking about Odùduwà. Did you see that? Mean that a fake is a fake person, is a fake person. Ọba lọ́rọ̀, òun ni ọkọ Lúwo Gbàgídá. Ọba lọ́rọ̀ is a descendant of Ọbàtálá. Tí ò bá wá láti lineage Ọbàtálá, ó máa wá láti lineage Ọbalúayé. Àwọn tó máa ń jẹ́ ọba, either you are from Ọbàtálá, òrìṣà tí ẹ̀ náà máa sábà ń jẹ́ jù, or Ọbalúayé. Àwọn Ọbalúayé descendant, àwọn náà máa ń jẹ́ ọba. So Olúwo should be from Ọbalúayé, because ẹni tó fẹ́ Lúwo Gbàgídá is Ọba Lọ́ràn. Àwọn ọmọ, àwọn descendant Ọbàtálá ń sìn, àwọn ló máa ń jẹ́ òrìṣà ṣẹlẹ̀, òrìṣà ṣẹlẹ̀, òrìṣà gbé kínní, òrìṣà gbèmí, òrìṣà yẹmí, òrìṣà bùnmi, òrìṣà. Àwọn Ọbàtálá nìyẹn. Àwọn náà máa ń jẹ́ Sanwó-Olú, kíní kan Olú, Kíkì Olú, kíní kan Olú. Ọbàtálá náà ni. Àwọn náà ló máa ń jẹ́ ẹfún ṣe kíní kan, torí ẹ̀hẹ́ àwọn òrìṣà oko ní ẹfun, òrìṣà oko ló máa ní ẹfun, òrìṣà oko lẹfun. But tẹ bá pèèyàn ní Sanwó-Olú ni kíní kan Olúgbèrò, Olúṣe kíní kan, tó bá ní tó bá ti folú parí ẹ̀, is Ọbàtálá. But ọba, most people tó máa sábà ń jẹ́ ọba máa ń jẹ́ surname wọn, they are Ọbalúayé, bàbá olóde. Àwọn ló máa ń jẹ́ Ọbásanjọ́, Ọbádáre, ọba ṣe kinní kan, ọba mẹ̀yìntì. Àwọn lineage olóde ló máa ń jẹ. Lúwo Gbàgídá, according to history, ọkọ tó fẹ́ Ọba Lọ́ràn ni. So that mean that name is from Ọbalúayé. Yes, so which means that Telu should come from Ọbalúayé. Ìyẹn Telu tó gbé adé lọ sí Ìwó. So tí Telu bá wá jẹ́ descendant Ọbalúayé, báwo ló wá ṣe jọ́mọ Odùduwà? You are all relate, you are here, we are all Odùduwà children. Your mother is a descendant of Odùduwà, but your biological, your paternity come from Ọbalúayé.
But you are not even proud of that man. Yes, you are not proud of Ọbalúayé now. Oh, you are proud of Baba Olóde. You are not. So a man who is not even proud of his ancestry is not proud of his ancestry. If truly you are Ọbalúayé o, tí báyìí pé màmá tiẹ̀ náà bóyá ó dẹ̀ dọ́gbọ́n sí. So which means that Ìwó royal family is from Ọbalúayé, not from Odùduwà. So why the deception? Why are you not proud of who you are? Why are you not proud of who you are? So ẹni tí ò bá lè wà proud of his own ancestry, so irú ẹni yẹn kí, who is that person? Who's that person? So àwa sọ pé àwa kí la fẹ́ máa kó jẹ fún? Then another thing tí Olúwo ò mọ̀ ni pé wọ́n ní aṣọ ìgbà lọ́ máa ń ró fún gbà. Ìgbà tí àwọn bàbá wa misbehave, táwọn èèyàn hail wọn ti kọjá. Àwọn èèyàn ti ń wake up, àwọn èèyàn ti ń rí deception tó wà nínú religion. Àwọn èèyàn ti rí pé the religion is 419. Bí nǹkan tí mo bá mo kún fáyọ̀, èmi àti ẹjọ́ sọ̀rọ̀. I'm happy she's here. Èmi àti ẹjọ́ ní discussion. Mo wá ń sọ fún pé Mákà, àwọn bàbá wa kan sọ pé Mákà, má sọ nǹkan tó rí ló ń jẹ́. Mo ní kì í ṣe má sọ nǹkan tó rí ló ń jẹ́ Mákà. Mákà is an Arabic language. Èdè Arab ni èdè yìí. They have been saying it. Wọ́n ti sọ bẹ̀ ní Maka kan tó gbé Islam wá sọ́dọ̀ wa. Tó bá já wa ní asọ̀lú yẹn ní Maka, a lè máa sọ pé ìtumọ̀ ni pé má sọ nǹkan tó rí, but èdè wọn ní Maka. Òun náà ní synagogue ní èdè Hebrew. Kí ló ń pè ní Maka? Ibi tí gbogbo wa ti ń pàdé, tá ti jọ ń ṣe àpèjọ, tá ti ibi àpèjọ, a place of gathering to worship, òun náà ń pè ní Maka. Mo wá explain fún pé Ifẹ̀ tí gbogbo yín lọ recently, Maka ni, because ẹ lọ pàdé ni, ẹ jọ pàdé láti gather ni Maka lẹ lọ. Tá a bá fẹ́ sọ lédè Arab, tí Òkè Ọlọ́ta tí àwọn bàbá wa lọ recently, Maka ni, because ẹ lọ pàdé ńbẹ̀ ni láti lọ gather, láti lọ wẹ̀gà, láti lọ ṣe, láti worship. Maka níbẹ̀, synagogue ni. Èdè wa nìyẹn, èdè títí wọn nìyẹn. Ọ̀ṣun Òṣogbo, tí wọ́n bá lọ ṣọdún bẹ̀ tí gbogbo ayé wá síbẹ̀, Maka náà ni. Did you see how they so kò Maka ò nítumọ̀, èdè lásán ni. It's just èdè lásán ni Maka. Mo wá ń ṣàlàyé fún pé kí lorúkọ ẹ̀, mo tẹ̀ ti kọ̀ yẹn sórí post mi, masjid, mosque, èdè France ní mosque, masjid, temple ní Hebrew, shrine ní proper English. Ojúbọ làwa ń pè lédè wa. Tẹ́ bá lọ sí mọ́ṣáláṣí, mọ́ṣáláṣí ò ń ṣèdè wa. When you now call it mọ́ṣáláṣí, when you call it mọ́ṣáláṣí, tó bá pè ní mọ́ṣáláṣí, that is does not make sense. Ẹ wọ́n níbi tó ń sálásí ló ń jẹ́ mọ́ṣáláṣí, does not make sense. It's a shrine. Ẹ lọ, you went there, ẹ lọ ṣe shrine ni ní English. Kí ló ń pè shrine lédè wa? Ojúbọ. Ojúbọ ni shrine. Ojúbọ ni shrine. So tó bá lọ sí mosque, tó sọ pé ó lọ sílé Ọlọ́run, you just go to shrine. Ó lọ síbẹ̀, ó lọ ṣe ritual. Tí àwọn Arab wọ́n bá fẹ́ sọ English, yeah, inú mi dùn pé mo bá àwọn Arab ṣọ̀rẹ́, àwọn Arab tó jẹ́ Muslim. Wọ́n máa sọ pé àwọn ń ṣe, wọ́n á ní Islamic ritual. They call it ritual, they call it ritual. Ẹ̀yin dẹ̀ máa parọ́ fúnra yín nílé pé ẹ lọ sin Ọlọ́run. Irú Ọlọ́run wo lẹ lọ sìn? Where the people that owns the religion, they call it ritual. Ritual, ritual ni, ritual, ritual ni. Wọ́n ní seven step of Islamic ritual. Ara ẹ̀ ní kẹ́ throw stone sí Satan. Ara ẹ̀ ní pé kẹ́ lọ lá òbò Àwáwù. Ẹ̀rí kan máa ń tún òbò yẹn kùn, wọ́n á kùn ní black, wọ́n á kùn ní black. Ara ritual yẹn ni pé kẹ́ lọ lá òbò Àwáwù. Kí nìdí wọ́n ṣe ń lá òbò Àwáwù? Wọ́n gbà pé gbogbo ẹ̀ṣẹ̀ tán bá ti ṣẹ̀, tán bá ti lá òbò Àwáwù, ẹ̀ṣẹ̀ yẹn ti parẹ́. Ìdí tán ṣe ń lá òbò Àwáwù nìyẹn, tán lọ ń lá ojú òbò Àwáwù. Believe wọn ni pé bí gbogbo race ṣe sọ pé mother earth, wọ́n believe pé Àwáwù òun ni womb tó gbé wọn jáde. Ojú ti làjú gbogbo kéèyàn kan ṣẹ̀ṣẹ̀ máa Wá fún wa ní ìjàpá tìrókò ọkọ̀ yán níbo, ìjàpá tìrókò ọkọ̀ yán níbo àti jì. Yes, tó bá ń sọ òṣì, mo sọ pé gbogbo family tèmi ló gba Islam káwọn kan tó di Christian. My fourth generation, gbogbo wọn ló kàn á nílé ìyá o, nílé bàbá o, nílé ìyá bàbá o, nílé ìyá ìyá o, gbogbo wọn ló di Muslim. Yes, so ẹ lè fi halẹ̀ mọ́ wa. We still have Muslim, more Muslim in the family. So tẹ̀ bá ń sọ pé kinní kan, gbogbo wọn ló di Muslim. Èmi gan lórúkọ Muslim. So what nonsense are you guys saying? Òbò ni ẹ lọ ńlá. You guys go there, ẹ lọ lá òbò. Ẹ má jẹ́ ká fi gbogbo ẹ má kí làwọn kí la fẹ́ máa òbò ní òbò ìyá ìyá ńlá ẹ ẹ Muhammed ló ní kẹ́mi gbogbo yín máa wá lá. Òpònú ni gbogbo yín. Ẹ lọ ńlá òbò is part of the ritual. Kán fárun yín, kán fárun abẹ́ yín, kán ṣe gbogbo ẹ̀, ara ritual ni. Seven step ní ẹ lọ kà á, ritual làwọn aráàbù pé. So kí lẹ wá máa fi kó wa jẹ lọ́dọ̀ wa pé ẹ̀yìn àwọn fi ń ṣe bàfà kan làwọn fi ń jọ́sìn fún Ọlọ́run? Ọlọ́run wo lẹ lọ jọ́sìn fún? Ẹ jọ́sìn fún Olódùmarè, because Olódùmarè ò ní ẹ̀sìn. Olódùmarè ò ní ẹ̀sìn. Illusion ni láti pe Allah lọ́lọ́run ọba. Ó ní mo ṣe sọ pé inú ẹ̀sìn ni yahoo ti wá. Tó bá ń sọ̀rọ̀ yahoo lé ní, tó bá ń bú àwọn yahoo boy, religion ló gbé yahoo wá. Yes, ṣé wọn kọ́ máa ń parọ́ fún wa pé ànábì mọ́mọ́ ló gbé orúkọ Allah wá? Bàbá ànábì Abdullah, orúkọ là kò sẹ́ni tó mọ là ọ̀ǹtí ànábì mọ́mọ́ gbà. Ànábì mọ́mọ́ ló ṣẹ̀ṣẹ̀ promote là, tó sọ láà di creator. Ànábì mọ́mọ́ ló sọ láà di creator. Yes, ẹlẹ́bọ ni wá. Ẹ̀yin náà ń rúbọ. Orí yín ẹpọnú ni, orí yín ò pé. Ẹ̀ ń pàgbò ẹlẹ́ẹ̀rúbọ. Kí lẹ wá ní kí náà ń pè léde wa? Ẹbọ ni léde wa. You guys are only fooling yourself. Ẹ̀ ń tọra yín ni, òpònú ni yín. Ẹ̀ ń rúbọ, ẹ̀ ń ṣe ritual. Ẹlẹ́bọ ni wá. We are proud of it. That is our culture. Nǹkan táwọn bàbá wa fi sílẹ̀ fún wa ni a ò kọ́. Tó bá sọ pé kí làwọn bàbá wa fi sílẹ̀, àwọn bàbá wa ló lé foundation yẹn tó ti pass one generation another, because sí àwọn wèrè yín, àwọn bàbá yín wèrè tán dé yẹn, culture tán bá lẹ̀ náà bàjẹ́. Ṣe bí wọ́n bẹ̀rẹ̀ sí campaign against ẹni pé káwọn bàbá wa má ṣe mọ́. So tẹ bá ń bèrè pé kí lẹ́yìn bàbá yín ń ṣe kó tó gbé Islam wá, ṣebí àwọn Muslim yẹn wọ́n ń ṣe wọn, they are not our family. Àwọn Malians, àwọn ará Mali, àwọn Morocco, àwọn Sudanese, àwọn Niger, àwa nìkan ṣoṣo. Olórí burúkú nìyí àti láti Fúlàní, gbogbo yín ẹ kóra yín wá, ẹ wá gbógun ti tradition wa. So kí ni wọn kí lẹ bá ń lẹ̀ tó tẹ bá ń sọ pé kí làwọn bàbá wa ń ṣe, ṣebí nǹkan tẹ bá ń lẹ̀ lẹ condemn. So táwọn bàbá wa ò bá máa ṣe, àwọn tó wà ńlẹ̀ ò ní ṣe bí àwọn tó wà ńlẹ̀ wà polluted. Kò ń ṣe pé bóyá àwọn ọ̀yọ̀ kan wá láti ibìkan láti wá kọ́ wọn. Nǹkan táwọn bàbá wọn fi lé wọn lọ́wọ́ ni wọ́n ń ṣe. So àwọn bàbá tiyín ló gbègbèkúgbè wá, tó dẹ̀ rí nǹkan tó wà ńlẹ̀, tó wá sọ another story. So tó bá sọ pé ẹlẹ́bọ ni wá, kí làwọn bàbá wa ń ṣe? Wọ́n fún ẹlẹ́sìn ni o. Ẹbọ ni wọ́n ń ṣe, ẹbọ ni wọ́n ń ṣe. Kẹ́ tó gbé orí ibú yín wá, kẹ́ tó gbé orí ibú tẹ́ dẹ̀ gbé wá yẹn, àṣírí yín ti tú, because we know. Ṣe rí ẹ̀yin tá bá ń ṣe program tá a fẹ́ rude sáwọn Muslim, ṣe rí ẹ̀yin tí orí yín ò pé yẹn, ẹ̀yin lẹ máa ń fà á. Ẹ̀yin ni ọmọ àtiro tẹ́ ẹ lọ sí ọjà, tẹ́ ẹ lọ ra bàtà ẹsẹ̀ kan, tẹ́ ẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹ̀yin ni, because tí bá ń sọ̀rọ̀ ń sìn, mò ń ta sáwọn family mi. Mo sọ fún yín pé ọba aládé mẹ́ta ní family mi, òun ni nílé ìyá, nílé bàbá, òun ni mùsùlùmí. So I don't care. Mo dẹ̀ láwọn ẹ̀gbọ́n rẹpẹtẹ tó lọ Mẹ́kà. I don't care. Yeah, torí ẹ̀yin olórí ibú yìí, ẹ lè wá kẹ́ máa sòṣì ọ̀rọ̀ ká má fún yín lésì. Kí ni wọ́n ń ṣe kẹ́ tó dé? Gbogbo àwọn reverse psychology tó lùwò ń sọ káàkiri nìyẹn pé kí làwọn bàbá wa ń ṣe. Ṣé àwọn bàbá wa bo àlà? Àbáwọn bàbá wa kọjú sí wọ́n lọ lá òbò, wọ́n lọ lá òbò ní Mẹ́kà? Ṣé àwọn bàbá wa kọjú sí, wọ́n kọjú sí oòrùn láti máa bọ́ Ọlọ́run sọ̀rọ̀? Olódùmarè nínú tradition tiwa kò ní ojúbọ. Bí mo ṣe wà, Olódùmarè wà ń bí. Ní iwájú Olódùmarè ni mo wà yìí. Anywhere I am, Olódùmarè is there. So there's nothing like that. So which means that pé kí ni Allah yín gan kò yàtọ̀. Hacker ni Allah. Mo tẹ̀ pa mo pé parí ọ̀rọ̀ mi. Hacker, jọba bá disturb ọ̀rọ̀ mi. Yahoo inú ẹ̀sìn ló ti wá. Tó bá ń sọ pé olórí hacker, Allah ni olórí hacker. First class hacker, Allah ni. Ṣé mọ̀ pé tí àwọn hacker bá fẹ́ hack yín sìn, bíi 3 weeks ago, last month, wọ́n bá hack mi. Ẹnìyẹn ti fẹ́ hack mi tipẹ́. Ẹni pé mo kọ kinní kan sórí Facebook pé wọ́n fẹ́ hack mi, wọ́n fẹ́ hack mi. Ẹnìyẹn ti fẹ́ hack mi tipẹ́. Ṣé àwọn pé tẹ́nìyẹn bá dẹ̀ hack mi, ó máa lè wọlé sí gbogbo information mi, especially lórí social kinní mi, á lè fi hack. So ó ti ń pẹ́ tó ti ń track mi, tó fẹ́ hack mi, kò rí mi hack. Ó wá hack, ó ti wá hack ìkan nínú àwọn group member mi. Ẹnìyẹn, a jọ wà níbi group mẹ́rin, kì í ṣe group mi nìkan ló wà. Àwọn group bíi mẹ́rin la jìjọ wà. A jọ wà ní ẹ̀sìn Yorùbá àbí nǹkankan, a jọ wà ní àwùjọ, ó wà ní group mi náà, a tún jọ wà ní group kan náà tí ọba kan náà dá. Group mẹ́rin la jìjọ wà. So ìgbà tán wá hack ẹnìyẹn, bó ṣe wá bẹ̀rẹ̀ sí ń fi fóònù ẹnìyẹn chat pẹ̀lú mi nìyẹn pé ó tọ́jọ́ 3. Inú mi náà dẹ̀ ń dùn. À, mo ní ẹ kú kinní kan, ẹ ṣe kinní kan. Inú mi máa dẹ̀ ń dùn, àdẹ̀ ń chat. Wọ́n wá ní àṣé mo ti ẹ̀ gbà kọ́ pé a fẹ́ ṣe meeting. Mo wá ní mo ti gbà. Ọ̀tọ̀ ní nọ́mbà tán fi pè mí o. So ẹni tó wá ṣẹ̀ṣẹ̀ ń bá mi chat yẹn, ẹnìyẹn wá jẹ́ ó wá, wọ́n wá ń lo kíní group member mi. So ìgbà tí ẹnìyẹn wá send code kan sí mi pé à, code yẹn, pé kí n screenshot ẹ̀, kí n send ẹ̀ padà. So bí mo ṣe wá fẹ́ send code yẹn padà, bí fóònù mi òun ló wà láti ní pé wọ́n fẹ́ hack mi ni. Fóònù mi òun ló jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n fẹ́ hack mi ni. Security tó wà lórí fóònù mi òun ló wá sọ fún mi pé ṣé mo lè kèfèrí ọ̀tá ló sọ Allah lọ́lọ́run. Ẹ̀ ń sọ Ọlọ́run, Allah yìí kì í sọ Ọlọ́run. So òun náà mo sọ pé hacker ni Allah. So ìgbà tí security fóònù mi ṣá, security fóònù mi, ìgbà tó wà láti mi, mo wá wò pé ah, mo wá sáré block ẹnìyẹn. Mo wá sáré lọ sọ fún gbogbo tó wà ní group pé tẹ bá ti rí nọ́mbà yìí o, ẹ block ẹ. Mo wá lọ sí gbogbo groups bíi mẹ́rin tèmi àti ẹ jìjọ wà. Mo lọ sọ fún gbogbo wọn pé wọ́n ti hack account yìí, tó bá bá yín chat, ẹ má ṣe. Ṣe mọ̀ pé torí pé ẹnìyẹn lo orúkọ ẹni tí mo mọ̀, tí ì bá ń ṣe orí tó yọ mí, ìbá ti hack mi. He would have hacked me easily. That's why tí wọ́n fi sọ Allah ní Ọlọ́run ọba, nítorí pé wọ́n fẹ́ hack wa. Yes, ẹ ti hack àwọn baba ńlá wa, bẹ́ẹ̀ lè ráwa ọmọ hack, because àwa ọmọ ti jára wa. Ìdí tí wọ́n ṣe change orúkọ Allah sí Ọlọ́run nìyẹn. Allah ò kì í ṣe Ọlọ́run. Mo máa tún sọ, mo máa tún sọ, nínú oral tradition àwọn Jew, àwọn Hebrew, Allah kò yàtọ̀ sí ìrókò olúwéré. Ìrókò olúwéré nínú Ifá, òjíṣẹ́ Olódùmarè ni, ṣùgbọ́n ẹbọra tí Olódùmarè ní kó lọ máa gbé nínú igi ni. Ó láti sọ pé Allah yàtọ̀ sí Olódùmarè. Allah Olódùmarè ń sìn nínú tradition wa, ó lè gbé ìránṣẹ́ ẹ̀ pé kó lọ máa gbé nínú òkúta. Tó bá ní kí ìránṣẹ́ yẹn kó máa wà nínú òkúta, á ní ká lọ máa bá ìránṣẹ́ yẹn bẹ̀. Tí gbogbo abàdẹ̀ lọ ń bá ń bẹ̀, iṣẹ́ nǹkan tí ènìyàn bá ti sọ, ọ̀dọ̀ Olódùmarè ló ti wá. Ṣe ti rí pé bólódùmarè ṣe ń ṣiṣẹ́, ó yàtọ̀ sí Allah? So Allah, ìrókò olúwéré, ẹbọra ni. So bí ìtàn Allah ṣe rí nìyẹn, oral history àwọn Jew. Allah kò ń ṣe Yahweh, kò ń ṣe God of Israel. Ní ancient days, àwọn cult Allah àti cult àwọn Yahweh tàwọn Jew, wọ́n jọ máa ń para wọn ni, wọ́n jọ máa ń pa ara wọn ni. That's why ẹ máa gbọ́ tó bá sọ wọ́n ní pé Allah nìkan ni God àwọn ibi tí wọ́n bá sọ pé irọ́. Àwọn Arab, wọ́n máa kọjú sí ìlà oòrùn, wọ́n máa fi bọ Allah. Àwọn Jew, wọ́n máa kọjú sí Jerusalem. Ẹjọ́ tó bá jẹ́ God, gbogbo ibi tí Jew bá wà ní gbogbo ayé yìí, ẹ lọ find out nǹkan tí mo ń sọ yìí, Jerusalem ní temple wọn gbọ́dọ̀ kọjú sí. Ẹjọ́ tó bá jẹ́ Allah ni, ṣèbí Mẹ́kà ló yẹ kí temple wọn kọjú sí, Jerusalem. Number two tẹ́ bá fi mọ̀ pé Allah ò kì í ṣe God of Israel ni pé, ǹjẹ́ àwọn Jew, ǹjẹ́ wọ́n lè practice ẹ̀sìn wọn ní mọ́ṣáláṣí àwọn mu àwọn ní? Ṣé wọ́n tó bẹ́ẹ̀? Ǹjẹ́ àwọn Jew, ṣé wọ́n bí wọn dáa? Ṣé wọ́n lè kọ́ synagogue sí Mẹ́kà? Ẹni tó bá dán wò, wọ́n máa pa ni. Ẹ dẹ̀ sọ pé Ọlọ́run kan lẹ̀ ń sìn. Ẹ wá ẹgbẹ́ àwa ní mùmú, ẹgbẹ́ àwọn bàbá wa ní mùmú. Àwa ọmọ ti já. Bí mo ṣe wà yìí, àwọn Júù, mo láwọn Júù ọ̀rẹ́ rẹpẹtẹ tájọ máa ń sọ̀rọ̀ Bible.
Tájọ máa ń teach Torah. Mo like àwọn Jew gan because wọn ò kí ń wọn ń twist scripture. Wọn á kọ yín bó ṣe yẹ kó yé yín. Àwọn Jew sọ pé hacker ni wọ́n, wípé ṣe ni wọ́n hack story àwọn, ìyẹn àwọn Arab, àwọn Muslim, àwọn Ànábì. Ó hack gbogbo story àwọn Jew ni. Ó kàn mú gbogbo story yẹn, ó kàn sọ gbogbo ẹ̀ lórúkọ Allah. Wọ́n dẹ̀ tún fi wọ́n náà wá fi paganism wọn sí àti Catholicism. Nǹkan mẹ́ta tó papọ̀ nìyẹn tó fi dá Islam. Tẹ bá lọ wo orí mosque, ẹ lọ wo orí church, ẹ rí pé ẹ lọ sí Vatican, ẹ rí sign yẹn, ẹ rí lọ́dọ̀ wọn náà. Ṣó yé yín nísìnyí? Bọ̀ kí ẹ̀sìn yẹn bá lè dùn, òun ni wọ́n ṣe wá lọ pa gbogbo irọ́ pé Allah kan ó lànà létí òkun, ó ṣe irọ́ ní gbogbo ẹ̀. They only hack, wọ́n hack, wọ́n lo ṣé wọ́n sọ̀rọ̀ Allah pé hacker máa ń lo, ó máa ń fake identity àwọn èèyàn. Tó bá fẹ́ hack èèyàn, ó máa fake identity. So láti ìgbà yẹn tí wọ́n ti fi ń hack gbogbo èèyàn káàkiri, ìyẹn náà wọ́n hack àwọn bàbá tó àwọn tó wá, àwọn bàbá Álímì tó wá, táwọn náà tún wá hack wa. Wọ́n hack àwọn Álímì náà ni. Wọ́n parọ́ fáwọn yẹn náà pé Allah ni ta Ọlọ́run bàbá tiwọn náà. Yes, wọ́n hack wọn ni. So irọ́ yẹn làwọn gbé dání tó wá fẹ́ tó wá fi hack àwa fún Allah. Ṣé wọn pé nísìnyí wọ́n hack wa fún Allah ni? Wọ́n hack àwọn Álímì gbogbo wọn. Ṣé mọ̀ pé ibi tí ayé àwọn ọmọ Álímì bàjẹ́ délé ni, wọn ò móríran wọn mọ́. Ṣé mọ̀ pé nǹkan burúkú ni kéèyàn má móríran ẹ̀? Ìran tí ò bá móríran ẹ̀ ò kì í ní lọ síwájú. Wọn ò móríran wọn mọ́. Kódà orúkọ ìdílé wọn, wọn ò jẹ mọ́ níbi tí wọ́n bá ayé wọn jẹ́ dé, ibi tí Allah hack wọn. Orúkọ ìbílẹ̀ wa náà ń jẹ́ ìsìn, orúkọ ìbílẹ̀ táwọn òrìṣà. Ẹ máa gbọ́, wọ́n á máa condemn òrìṣà. Wọ́n sọ wọ́n ládìsá, wọ́n sọ wọ́n lájàní, wọ́n sọ wọ́n gbogbo orúkọ Àṣàkẹ́, wọ́n sọ wọ́n ní Kọ́lá. Gbogbo orúkọ tí àwọn òrìṣà create làwọn ọmọ Álímì jẹ́ ń sìn. Orúkọ ìdílé títí wọn, wọ́n ti gbàgbé ẹ̀ tí ò dẹ̀ dáa. So wọ́n ti hack wọn. So wọn ò mọ orírun wọn, wọn ò mọ orírun wọn. Àwọn gan ò mọ báwọn bàbá wọn ṣe great. Wọn ò mọ greatness àwọn ancestors wọn mọ́. They are lost, they are lost. Wọ́n ti sọnù sáàárín wa, àárín àwa ọmọ òrìṣà. Ọmọ òrìṣà làwọn náà o, wọ́n kò yọ ọmọ àlè ní o. Ọmọ òrìṣà náà làwọn náà níbi tó ti wá, torí gbogbo ìran aláwọ̀ dúdú ni Olódùmarè kẹ́. Ṣèbọ́ ọmọ ọdún èèyàn dúdú ni wọ́n, ọmọ òrìṣà náà ni wọ́n níbi tó ti wá. Àwọn tí òrìṣà dá náà lè àwọn bàbá wọn. Ṣùgbọ́n torí pé wọ́n hack wọn, wọ́n ti àwọn náà kọ́kọ́ hack. So àwọn náà wá wọ́n wá hack wa fún ẹni tó hack wọn yẹn. Pé tó wá ti hack yẹ, wàá máa ṣiṣẹ́ fún àwọn tó hack. So wọ́n wá, àwọn náà wá, wọ́n wá hack àwọn bàbá tiwa náà. Wọ́n ṣe hack wọn, ṣùgbọ́n a dúpẹ́ pé ìṣẹ̀ṣe tiwa strong. Wọn ò rí wa hack tán, wọn ò rí wa hack. Partial hack ni òun la sì fi ń jórúkọ ìbílẹ̀. Òun ló fa gbogbo awakening yìí. So bọ́n ṣe wà yẹn sìn, nǹkan tí màá fi parí program mi ní nínú tẹ́ bá ka Bible, ó ní mo ṣe máa ń sọ pé má jó Bible. Àìmọ̀túmọ̀ Bible òun ló ṣe ń bínú sí Bible. Bí Bible ṣe wà yẹn, there are so many truths in the Bible that can set you free from any lie you have been told. Bíbélì, àwọn èèyàn ló máa ń twist Bible. Bible contradiction wà ń bẹ o. Ṣe mọ̀ pé kò èèyàn ló kọ́, èèyàn ló kọ́. There are contradictions in the Bible, but there are so many truths in the Bible that can set you free. Ìgbà tó fẹ́ ṣe on indoctrination fún mi, Bible náà fi teach mi. Inú Bible náà ti gbé gbogbo àwọn òótọ́ tó là mí lójú. Inú Bible ni gbogbo ẹ̀ wà. Nínú Bible, wọ́n ní pé ìgbà kan ń bọ̀ ẹ́ wípé time of, ṣe mọ̀ pé a ti kọjá, a ti kúrò ní Aquarius, a ti kúrò ní Pisces, Aquarius age la wà ń sìn. Ṣe rí ẹnìkan wà nínú Bible tó ń pè ní John the Baptist? Ṣe rí John the Baptist yẹn, Aramaic name ẹ̀ ní Anu the Baptizer. Ṣe rí Anu yẹn àti orúkọ wa báyìí, òótọ́ ni àánú, àánú. Ṣe rí wọ́n sọ wípé ìgbà ń bọ̀, the spirit of the only the spirit of Elijah, Ó ní is going to come, it will be upon him. Ó ní it will now connect children back to their own ancestors. Ó máa connect àwọn ọmọ padà mọ́ àwọn bàbá wọn. Nǹkan tẹ́ bá fi mọ̀ yí pé Ṣiṣẹ́ Bọ́gà tí àwa ń sọ fún yín lẹ́ni pé olórí ibú adófùrọ̀ tán fi tàn wá jẹ pé òun ni Kristi, it's not the commission, òun ni Kristi. Tá a bá wá sórí internet, Ṣiṣẹ́ Bọ́gà làwa wá bú. Ṣiṣẹ́ Bọ́gà òun làwa wá curse, làwa curse, because Christ, the historical Christ, èèyàn dúdú ni, èèyàn dúdú tó nírun dáadáa dáadáa ni. Àwa ní artifact third century ẹ̀, dúdú ni, kì í ṣòyìnbó. Eléyìí tí gbogbo wa ń gbé kánsìn, wọ́n ṣẹ̀ form ẹ̀ ni. So ìyẹn dẹ̀ ni wọ́n fi colonize wa. Ìyẹn gangan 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 làwa ń gbógun tì, because a mọ̀ pé the original Christ, èèyàn dúdú ni, Africa black man ni. Àwa ni, àwa ló lórí, àwa ni wọ́n kọ́kọ́ ń bọ, wọ́n change ẹ̀ mọ́ wa lọ́wọ́ ni. So kí là ń gbìyànjú láti sọ ni pé wọ́n ní spirit of Elijah. Ṣe rí Elijah yẹn is a corrupt English word for Elijah, is a corrupt English word for Elijah. Ṣe rí spirit of Elijah yẹn, wọ́n ní tó bá di the end, ó máa bring àwọn ọmọ padà sọ́dọ̀ àwọn bàbá wọn. Ẹ jọ̀ọ́, ṣe understand this? Ṣe mọ̀ pé kí spirit kan tó wá kó máa reconnect àwọn ọmọ padà, bó ṣe wà nínú Bible nìyẹn o, ó wà nínú Malachi. Ṣe mọ̀ pé, so kí ni mo try láti sọ pé if a spirit is coming now to reconnect children back to their father, it means that those children, they have been separated. Tí ò bá sí gap, kò lè sí bridge. Ṣe mọ̀ pé ìsín ẹ fẹ́ gborí ọ̀sà kọjá, wọ́n máa bridge gap yẹn ni. Ẹ fẹ́ gborí omi kọjá, àwọn bàbá wa máa ń ṣe afárá. Mo ti gba afárá orí ọ̀sẹ̀ yẹn báyìí, lójú wa ṣe ń yí, ó tóró báyìí ń gbà yẹn. Afárá, àwọn bàbá náà máa ń ṣe in those days afárá. So wọ́n máa ṣe afárá sórí omi. Ṣe mọ̀ pé tí ò bá sí gap, tí ò bá sí bridge, tí ò bá sí kinní, kò ní sí afárá. So afárá, that's the separation. Bàbá mi, you are welcome jàre, àṣà Yorùbá. So the separation between ancestors àti àwọn bàbá wọn now. So wípé the spirit of Elijah, Elijah corruption ni Elijah, kò sí nǹkan tó ń jẹ́ Elijah. That spirit of Ella, Ẹ̀là, ẹ̀mí Ẹ̀là, Ẹ̀là, Ẹ̀là máa padà wá. Ó lè má wá in physical form, but he will come as ìmísí. Now that is nǹkan tó wà nínú original scripture nìyẹn in Aramaic. So Ẹ̀là máa wá, ìmísí Ẹ̀là, ó máa padà wá, ó máa so gbogbo ọmọ padà mọ́ àwọn baba ńlá ẹ̀. So nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn kò ṣe pé it is olùmọ̀ sọ pé tí ẹ bá ka Bible dáadáa, if you have a very good scholar tó bá interpret Bible fún yín, Bible á yé yín. There are so many things in the Bible that you will understand. Ẹ understand the strategy àwọn colonials láti conquer yín. That is another teaching, but that's not where we are going today. So bó wà nínú Bible náà, gbogbo nǹkan ló wà nínú Bible yẹn. So that spirit of Ẹ̀là, ẹ̀mí Ẹ̀là yẹn, ó máa padà wá. Ṣó ti yé yín nísìn? Ibẹ̀ náà ti ń sọ pé Jesus, pé Sister Boga kan padà wá kó máa wá jọba lé yín lórí, kò sẹ́ni tó wà tó padà bọ̀. So ẹ̀mí yẹn, that ẹ̀mí Ẹ̀là yẹn, he will come back. Ṣé mo pé mo sọ fún yín sí pé Elijah is a corrupt word? Àwọn British ló náà ṣe yẹn tán corrupt ẹ̀. Ẹ̀là ni the original word. So ṣe rí tí Ẹ̀là yẹn bá padà dé, Ẹ̀là yẹn máa wá mú, ó máa connect àwọn ọmọ padà mọ́ àwọn bàbá wọn. Ṣe rí àwọn ọmọ tó bá ní DNA Ògún, Ẹ̀là máa sún wọn padà. Ẹ̀ rí pé àwọn míì sìn, ẹlòmíì, bàbá bàbá ẹ̀ ló kúrò ní Christianity, bàbá bàbá ẹ̀ ló kúrò ní ìṣẹ̀ṣe tó di Muslim. Ọmọ yẹn ti change orúkọ ẹ̀, olóhùn jògùn Ṣakin. Ẹlòmíì sọ pé òun ti ń jògùn Yẹmi, orúkọ tó ń dẹ̀ fún ní Ibrahim. Ẹlòmíì wọ́n fún ní Kabiru, something like that. Ẹlòmíì tó ń sọ ní Christiana Josephine, ó ti padà change orúkọ ẹ̀, ó lóun jẹ́ Òṣàyẹmí, ó lóun jẹ́ Òṣàyẹmí. Ìmí sọ pé òun jẹ́ Ọ̀ṣunbùnmi, ìmí lóun jẹ́ Ọ̀ṣun fún mi, ìmí lóun jẹ́ Ọ̀ṣun Kẹ́mi, because ó ti wà foretold. Kò ń ṣàwa nìkan ló máa ṣẹlẹ̀ sí, gbogbo ayé yìí ló máa ṣẹlẹ̀ sí. Ìgbà yẹn ni peace máa ṣẹ̀ṣẹ̀ wá reign ní gbogbo ayé. Ìgbà yẹn, Aquarius age tá wà yìí, ìgbà yẹn ni peace máa wá reign, because ṣe mọ̀ pé wọ́n ti sọ wá di ajá tí ò ní rù. So Divine connection yẹn máa padà between children and their ancestors. Okay, the question I'm now saying is that àwọn tí wọ́n wá ti hack, ìyẹn àwọn èèyàn wa tí Allah ti hack àwọn bàbá wọn, tó kúrò ní Senegal, tó kúrò ní Mali, tó wá wá sọ́dọ̀ wa, tí wọn ò jẹ́ orúkọ ìdílé wọn mọ́, báwo náà yẹ fẹ́ mọ ta ni wọ́n fẹ́ connect wọn mọ́? Wọ́n dẹ̀ need àwọn ancestral power yẹn. They need the ancestral energy to grow, but they are, because Allah ti hack wọn sìn, wọ́n gbà ní ọ̀dọ̀ wa, wọ́n ń jẹ́ orúkọ ìmí ń jẹ́ Muhammed, ó fi Àdìsá kún, ìmí ń jẹ́ Kúnlé. So because of that, wọn ò mọ root wọn mọ́, wọn ò mọ ibi tán ti wá. Ẹ jọ̀ọ́, kí ni wọn? Ẹ jọ̀ọ́, ta ló fẹ́ connect wọn? Who are they going to be connected with? Ta ló fẹ́ wà connected mọ́? Ṣe rí damage tí Allah ṣe fún wọn? So Allah sọ wọ́n di eternal ajá tí ò ní rù. Ó sọ wọ́n di eternal ajá tí ò ní rù because this is the time tí àwọn black fẹ́ padà dìde. Ìran aláwọ̀ dúdú ló ní season yìí, and ká tó lè rise up, a gbọ́dọ̀ reconnect máwọn ancestors. Ẹ gbọ́dọ̀ wà reconnect mọ́ gbòǹgbò yín. You must reconnect back to your roots. So àwọn tí wọ́n ti hack àwọn bàbá wọn láti bí 400 years ago, táwọn bàbá wọn tún wá ń hack wa fún Allah, tó ń hack wa, tó ń hack wa, ṣùgbọ́n sí tí àwọn alálẹ̀ wa kò jẹ́ kán rí wa hack, torí pé báwọn bàbá wa ṣe bọ́ ṣe hack wọn tó hard lẹ máa rí, ó sì máa fún un lórúkọ ilé wọ́n dẹ̀ sì ń koríkì. So gbogbo àwa tẹ́rí tá à ń sọ̀rọ̀ lẹ́nìí, kò ń ṣe pé adédé ń sọ̀rọ̀. It is season tá wà ní, season ni, fulfilment of prophecy ni, fulfilment of prophecy ni, fulfilment of prophecy ni. So ẹ̀yin tó ti hack àwọn bàbá yín, tẹ́ ń jà fún, ẹ̀yin tó yẹ kẹ́ lọ máa ronú, kó rí kẹ́ tẹ̀ máa sunkún pé ayé wa mà ti ń bàjẹ́, ǹjẹ́ kò yẹ ká lọ trace orírun wa? Ẹ mọ orírun yín, ṣùgbọ́n gbogbo orírun Mohammed lẹ mọ̀. Ẹ pa ìtàn, gbogbo ìtàn tó ka yẹn, ìtàn ìran tí wọn náà kà náà. Ẹ lọ Google ẹ̀, wọ́n á sọ ancestry ànábì mọ́mọ́ fún yín títí kan Ibrahim. Go and check it on internet. Bẹ́lẹ̀ ṣe bí eléyìí ṣe bí eléyìí ṣe bí tí tó fi kan bàbá ńlá tiẹ̀. Ẹ̀yin MFM, mùmú follow mùmú, ǹjẹ́ ẹ mọ bàbá yín kẹfà? Ǹjẹ́ ẹ mọ bàbá yín keje? Mo dúpẹ́ lọ́wọ́ bàbá bàbá mi tó sọ̀tàn ìdílé ẹ̀ fún wa. Grandmother mi sọ̀tàn ìdílé ẹ̀ fún wa. Great grandmother mi sọ̀tàn ìdílé wọn fún wa. Ó jẹ́ ká lè connect ara wa. Yes, tí bá ń sọ kankan pé àwọn màmá tèmi àkókò ni wọ́n lè ní, ṣùgbọ́n díà Ọ̀yọ́ ilé ni wọ́n. Mo wo fídíò kan, ìyẹn ní pé à Ìdó ànílò pé bọ̀bà tóun máa find out, òun rí pé ọmọ ọba Ewuare ní Benin, Ewuare Benin tẹ́ wá ń sọ, ọmọ Ọ̀rànmíyàn ni. So ìtàn nìyẹn. You are still part of the system. Yes. So bọ̀ lẹ́ni ìta bá máa sọ̀rọ̀, á ní pé àkókò ni àwọn grandma mi, àkókò làwọn màmá mi, ṣùgbọ́n Ọ̀yọ́ ni wọ́n, bọ̀ wọ́n ti dàkókò. Same way, ìgbà tèmi náà máa trace oríkì mi, mo rí pàdé Ọ̀rúnmìlà ló ti wá. Did you see? Because of what they left for you. Yes, and that is way tí many of us tó sọnù máa fi máa reconnect, because àwọn bàbá yín, wọ́n ní ọgbọ́n, wọ́n ti fi family knowledge, wọ́n ti fi sílẹ̀. Kò sákọsílẹ̀ náà láyé ànábì mọ́mọ́. Àwọn náà sọ ìtàn yẹn dẹ́nudẹ́nu ni wọ́n kí ó ní báwọn náà ṣe preserve ẹ̀. So but you òpònú tẹ wá ń jà fún Muhammed tí ò mọ̀ yín rí, they don't know you guys, wọn ò mọ̀ yín. Nǹkan tí ò dẹ̀ yé yín ni pé tẹ bá lè bá wọn ṣọ̀rẹ́ náà, tó bá dàlú yín rú tán, wọn ò lè fún yín l'asylum. Bólúwo ṣe wà yẹn tó ń ṣe ra, wọn ò lè fún l'asylum, wọn ò lè fún l'asylum. Ìgbà tí Sudan bàjẹ́ ń jọ sí sọ́n fáwọn Sudan l'asylum? Sudan Ṣọ́ fún wọn l'asylum? Ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni. Àwọn Syria tó jọ wọ́n, ṣọ́ fún wọn l'asylum? Àwọn ọba àwọn Afghanistan, àwọn ìṣèbáwọn ló lọ train àwọn Afghanistan ìjọsí ọ̀rọ̀ Taliban, ṣọ́ fún àwọn Afghanistan l'asylum? Ṣé wọ́n fún wọn l'asylum? Ṣé ẹ̀yin náà máa wá fún l'asylum? Àwọn Syria tó yẹ pé wọ́n wà genetically related, àwọn Afghanistan, Iraq, ìgbà tí Iraq bàjẹ́, ṣé wọ́n fún àwọn Iraqis l'asylum? Ṣé wọ́n fún wọn ní asylum? Ṣé wọ́n fún wọn ní asylum? Ẹ̀yin náà máa wá fún l'asylum. Wọn ò fún Iraq. Ṣebí wọ́n jọ kó wọn pọ̀, wọ́n jọ pọ̀ wọ́n ní Middle East ní o. Iraq, wọ́n fún wọn l'asylum. Wọn ò fún Iran l'asylum, wọn ò fún àwọn Iraq l'asylum, wọn ò fún Syria l'asylum, wọn ò fún àwọn Afghanistan l'asylum. Ẹ̀yin náà máa wá fún l'asylum. Ẹ̀yin náà máa wá fún l'asylum. Tẹ bá bàlú yín jẹ́, ẹ bà á jẹ́ for your own good ni. Wọ́n lè help yín o, kán tún bá yín kó àwọn ológun wá láti wá ràn yín lọ́wọ́ láti bàlú yín jẹ́, but wọn ò lè fún yín l'asylum. Wọn ò lè fún yín l'asylum. Tẹ bá dẹ̀ ponú, tẹ bá ní wọ́n wá ń kọ́, wọ́n ń kọ́ borehole fún yín, ṣé máa 90 billion ní Nigeria government lọ́dún yìí báyìí? Ilé àìkan nìyẹn ò tá a rí o. Ìyẹn eléyìí tí government sponsor. Àwọn individual ńkọ́? So tó bá fún yín ní peanut, tó wá send bóyá 3 million pé kẹ́ fi ṣe borehole, àbí 5 million, àbí tó send 10 million, òpònú ni yín. Nǹkan tó ti gbà lọ́wọ́ yín ju nǹkan tó fún yín lọ. A sọ jù báyìí lọ. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi. Because of time, I need to go now. Ẹ ṣé o, gbogbo ilé, gbogbo ẹ̀yin tí mi lè kí. Tí bá ní kí n máa kí yín, màá lost fún nǹkan tí mò ń ṣe. Ẹ ṣé gan, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Mo kí gbogbo, mo kí dédé náà. Ẹ jọ, èèyàn kan wá ó léwà ìtẹ́ pé mi tẹ̀lé ṣe. Bàbá mi Adétòkunbọ̀, bó lẹ́ ti gbà lọ látijọ́ yẹn. Àwọn bàbá tó dẹ̀ jí wa nìyẹn o. Àwọn tó fi ọmọ sójú ọ̀nà, tó wá fi ọmọ ńlẹ̀. Bàbá Adétòkunbọ̀, ẹ̀yin tẹ́ fi wá sójú ọ̀nà tán, tẹ́ wá yá àti ẹ̀ wá rí yín mọ́ ẹ́. Bàbá Adétòkunbọ̀, ìgbà tí mo kọ́kọ́ tẹ̀mí náà sì ń jí, tí bá ti wọ bàbá Adétòkunbọ̀, inú wọn máa ń bí mi ni pé à kí ni máa yìí kan sọ, àwọn olórí ibú, àwọn tó fẹ́ da, tó fẹ́ kéèyàn lọ máa ṣe òkú, kéèyàn máa ṣe kìíní, kéèyàn máa ṣe, máa bú wọn. Ṣùgbọ́n màá tún padà wá sí, lẹ́yìn bí máa ṣe bú wọn dáadáa tán, màá tún padà wá sí program wọn. Mo máa bú wọn, mi ò kí ń bú wọn sínú show, ṣùgbọ́n mo máa ń bú wọn lẹ́yìn. Ṣùgbọ́n tó bá tún wá fẹ́ ṣe program, màá tún padà. Mi ò kí ń miss program wọn. Ìgbà táwọn bàbá Adétòkunbọ̀ táwọn ti ń ṣe program gbà yẹn, bẹ́ẹ̀ ni bàbá mi di related. Ìgbà tí bàbá Adétòkunbọ̀ ti ṣe program, tó ti ń ṣe program awakening, àwa ò tiẹ̀ tí àti ìrònú pa lè ṣe. So o ti wá wò ó tọ́ báyìí, máa ní àwọn ọmọ èṣù, àwọn ẹlẹ́mìí èṣù, àwọn ẹlẹ́mìí èṣù, ẹlẹ́mìí èṣù ni wọ́n. Báwo làwọn èèyàn ṣe ń gbé lóyìnbó torí wọn ò pé, tí wọ́n dẹ̀ ṣe ń ronú bí èṣù báyìí, bí èṣù, bí èṣù, bí èṣù, bí èṣù? Bí mo ṣe máa ń mú bàbá Adétòkunbọ̀ nìyẹn, kó tó di pé àwa náà àwa bẹ̀rẹ̀ sí, iye wa bẹ̀rẹ̀ sí ní ṣí díẹ̀díẹ̀. Ṣẹ́ mọ̀, àtúnṣe rehearse, àṣe àṣe àṣe. So ẹ ṣé o, bàbá Adétòkunbọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mi lè ṣe kí n má appreciate yín. Kò sígbà tí bá rí yín, máa appreciate yín pé ara àwọn bàbá tọ́lọ́run lò fún wa lélẹ̀, bàbá Adétòkunbọ̀, bàbá ọba lóyè, daddy wa, ọmọ ọba ní alẹ́dí Ọ̀yọ́, Ifátóyìn, gbogbo wọn bẹ́ẹ̀, àbọ̀rọ̀ àbọ̀yèsà, gbogbo wọn bẹ́ẹ̀, àwọn tọ́lọ́run lò fún wa nìyẹn nígbà yẹn tá a ṣe ń learn. A máa bú wọn, ṣùgbọ́n a pé kí ló ń sọ, kò make sense, but nǹkan tí ò make sense nígbà yẹn padà wá make sense sí wa. Àṣẹ Èdùmàrè sà. So nǹkan tí wọ́n sọ tí ò make sense nígbà yẹn, ó wá padà make sense sí wa. Àwa rí i pé òótọ́ wà nínú nǹkan tó ń sọ. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ni. So gbogbo anybody, ẹ̀yin tẹ́ bá tó ẹ tẹ̀lé mi lẹ́yìn tó pẹ́ sọ pé à nípasẹ̀ ẹ̀yìn mi lẹ tẹ̀lé tẹ́ ẹ fi rí ìtúsílẹ̀, àwọn tó tú mi sílẹ̀ lélẹ́yìí. Credit to bàbá mi Adétòkunbọ̀ ọmọọba. Yes, àwọn wà lára àwọn tí wọ́n tú mi sílẹ̀. So ẹ bá mi kí bàbá Adétòkunbọ̀, ẹ bá mi kí wọn, ẹ bá mi kí, ẹ bá mi ṣe gbòsàgbòsà fún wọn. So kí ni mo ń try láti sọ ni pé tẹ bá bàlú yín jẹ́ tán, wọn ò lè fún yín l'asylum. Gbogbo òṣì tẹ́ ń ṣe yẹn, wọn ìhun olúwo gan, wọn ò lè fún l'asylum. Asylum kọ́, asylum ni, asylum wọn ò lè fún, wọn ò lè fún yín l'asylum.
Àṣẹ Èdùmàrè. Wọn ò lè fún yín l'asylum, wọn ò lè fún yín, wọn ò lè fún yín l'asylum. Ṣé tí ẹ̀gbọ́n sì pọ́ ọmọọba Saudi ti ń ra gbogbo ilẹ̀ Áfíríkà? Ìyẹn wà ń sìn, kò mind, ó fẹ́ ra gbogbo ilẹ̀ Áfíríkà tán. Ó possible kó lùwò gan lọ ta ìlú Ìwó gan, kó lè ta Ìwó gan fún ọmọ ẹni tó bá ti láìkó owó tí ò ronú pé à tí n bá kú o, kí ló máa ṣẹlẹ̀ lẹ́yìn mi? Kó lè bàjẹ́ kó bàjẹ́, ó fẹ́ gun jet, so ó lè ta Ìwó fọmọ ọba Saudi. Mi ò ló fẹ́ tà á o, bọ̀ ó lè tà á ni mo sọ. Ọmọ ọba Saudi ti ń ra, ẹ lọ Google ẹ, gbogbo nǹkan ayé ayélujára la wà, ó ti ń ra ilẹ̀ Áfíríkà káàkiri ti. Ẹ lọ Google ẹ, ẹ lọ Google ẹ. Ẹ wá di outcast nílẹ̀ bàbá yín ìgbà tó bá ra gbogbo ilẹ̀ bàbá yín tán. Ẹ lọ Google ẹ. Ẹ ṣé ẹ̀yin tẹ́ bá mi ṣe gbòòsà fún bàbá Adétòkunbọ̀. Ẹ lọ Google ẹ, ẹ lọ Google ẹ. Ayé information la wà yìí, ayé information la wà. Tá a bá sọ nǹkan lórí íńtánẹ́ẹ̀tì tẹ́ bá gbàgbọ́, go and Google. Èèyàn kan lòun máa ń follow mi gbà kan, ó ní gbogbo nǹkan tí máa sọ, òun máa lọ ń Google, òun rí pé bẹ́ẹ̀ ló ṣe rí. Mi ò ní láti fún yín ní link, lọ Google ẹ̀, information yẹn wà, information yẹn wà. Ọmọọba Saudi ń ra ilẹ̀ Áfíríkà ló ń rà ń sìn. Àwọn Arab fẹ́ ra ilẹ̀ Áfíríkà, àwọn ìbọ̀dì kan ti ta mẹ́ni ilẹ̀ fún wọn. So ó possible kó lùwò gan ta ilẹ̀, bó bá dẹ̀ ta Ìwó, ṣe hàn pé Ìwó ò ní ṣe ń dátà. Ó wà lára nǹkan tó lùwò ṣe ń sọ òṣì ọ̀rọ̀ wípé káwọn ọba Èkó. Ó tiẹ̀ sọ̀rọ̀ òpònú kan, ó ní àwọn ó láwọn tẹ́bi ń pa ló ń ṣèṣẹ̀ṣe. Ìyẹn kọ́, mi ò torí time ti lọ fún mi. Mo wò ó pé ṣé ọba Akínolú, commissioner of police, ta lè bí ń pa? Ẹjọ́, iṣẹ́ wo lolúwo ṣe kó tó jọba? Iṣẹ́ wo lòun ṣe kó tó jọba? Lẹ́yìn tó ti sọ̀sọ́kùtọ̀ tí wọ́n lá ń bẹ̀ wọ́n, gbogbo àwọn ọba Èkó òun bẹ̀ yín o, Èkó olú ìlú o, bóyá kán ta Èkó fún Saudi Arabia. Ọmọọba Saudi, ẹni tó bá like oúnjẹ, àwọn Báìbù ti sọ̀rọ̀ nípa àwọn Ísọ̀. Ísọ̀ ta ogún ìbí ẹ̀. Ísọ̀, àwọn irú èèyàn bíi Ísọ̀ sì pọ̀ nílé ayé. Òun ni mo wá sọ fún yín, ẹ ẹ mọ̀fá, ṣùgbọ́n Bíbélì tẹ níyẹn, ẹ lè fi túra yín sílẹ̀ nínú ìdí ọpọlọ tẹ ẹ bá kà á bó ṣe yẹ kẹ ẹ kà á. Táwọn Christian, àwọn pásítọ̀ tó fẹ́ gba yín, tí wọn bá ti da orí ìtàn yẹn kodò, tẹ ẹ ka Bíbélì yẹn bí ìwé ìtàn, ẹ ẹ get many truth, ẹ lè fi ṣe example pé à ìtàn yẹn ti pẹ́ o, ìran bíi Ísọ̀ ṣì wà nílé ayé o. So gbogbo ẹ̀yin tẹ́ wá ń bú wa yẹn, kò dẹ̀ sẹ́ni tó lè stand sharia nínú yín. Apart from that, ẹ bá bàlú yín jẹ́ tán, wọn lè help yín, ìgbàgbé ẹ̀. Àwọn try gan, wọ́n fún wa lówó. Èló náà ń fún yín tó nǹkan tó ń rí lára yín? Èló ni wọ́n ń fún yín tó nǹkan tó ń rí lára yín? Èló náà ń fún yín tó nǹkan tó ń rí lára yín? Ẹ ṣé gbogbo ọmọ ọmọ irúnmọlẹ̀, ìṣẹ̀ṣe nípìnlẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, yóò sì borí ẹ̀sìn àjèjì. Ó dùn mí gan pé mo ti fẹ́ parí ètò kí bàbá mi tó wọlé. Ǹbá fi wọ́n sí, ǹbá pẹ̀ pé wọ́n kọ́ sọ̀rọ̀ wọlé bọ̀, nítorí pé mo ní láti ṣe nǹkan ẹ̀wọ̀n kí táyì tí mo ń ṣe program yẹn, ọwọ́ àárọ̀ ni tá a gbọ́dọ̀ lọ wá nǹkan tá a máa jẹ. So a ní láti fi òpin sí ètò yẹn sìn. Ẹ ṣé gan gbogbo wa o, dìgbà kan náà.